Ṣí ojú ẹ, kó la ojú ẹ, kó ṣe kí ni, kò ní break. Óyá, oh baby, bá mi nísàlẹ̀. Tó bá lè jò, bá mi nísàlẹ̀. Yes, tó bá lágídí, bá mi nísàlẹ̀. Tó bá lè fò, bá mi nísàlẹ̀. Oh baby, bá mi nísàlẹ̀. Tó bá lè jò, bá mi nísàlẹ̀. Tó bá lágídí, bá mi nísàlẹ̀. Tó bá lè fò, bá mi nísàlẹ̀. Sugar mommy, sugar mommy, sugar daddy, sugar daddy, lollipop, lollipop, poppy lolly, poppy lolly, send me credit, send me credit, 10,000, 10,000, credit alert, credit alert, 10 million, 10 million. Yokoko, yokoko, eh? Èèyàn yòókò súnà, caterpillar, baby mama sita. Yokoko, yokoko, eh? Èèyàn yòókò súnà, yòókò súnà, caterpillar, baby mama sita. Dubai, Dubai, shopping, shopping, Burj Khalifa.